Ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin tó dùn tó lárinrin, ètò Adédoyin.
Ẹ jẹ́ ká jọ kí Túnjí Bámiṣégbìn káàbọ̀ sórí ètò Adédoyin.
Uncle Túnjí, láti ayé alálùmọ́lẹ̀ ní ẹ̀yin ti wà lẹ́nu ẹ̀, kí ni àwọn nǹkan tẹ́ rí nígbà yẹn tẹ́ fi wò pé, ah, this line of business prospect wà, jẹ́ kí n wà ní forefront?
Ojúlówó òṣèré, òǹkọ̀tàn, adarí eré pọ́nbélé ni Túnjí Bámiṣégbìn. Lára àwọn eré tó sọ ọ́ di ẹni igba ojúmọ́ ní Most Wanted, Èkú Idà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ibo làdúgbò mi, Àgàràwù, ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Ọ̀fìn, Ẹ̀pẹ̀tẹ̀dó, Òkè Pópó.